أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ذي الجلال الحميد المحمود بصفات الكمال، ثم الصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعه إلى يوم الدين. أسأل الله الكريم رب العرش العظيم أن يتولانا في الدنيا والآخرة، وأن يجعلنا مباركين حيثما كنا، وأن يجعلنا ممن إذا أعطي شكر، وإذا ابتلي صبر، وإذا أذنب استغفر. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run Ọba rán kó lè bá máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé pátá, àti àwọn sàhábà rẹ̀ àti àwọn ará ilé ànábì àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ànábì pátá títí ó fi di ọjọ́ ẹ̀san. Àbí Ọlọ́run Ọba kó má yọ àwọn náà kó nu àwọn tí ó kẹ́ kọ́kẹ́ wálé ayé ń bì àti inú sàárì àtọjọ́ gbé kìyàmá. Akíra wa ní kíkí àlàáfíà, òun náà ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Eléyìí tún ni díẹ̀ nínú àsìkò wa tí a máa fi gbára wa níyànjú, tá a fi máa rán wa létí nípa àwọn nǹkan tó ṣe kókó nínú àwọn ẹ̀sìn wa. Èyí tá a fi máa gbára wa níyànjú ní àsìkò yìí, òun náà ni kayfiyatu taswiyati sufufi fi salah, òní bí a sì máa tò sáfù tí sáfù fi dáńtọ́ tí ó fi tọ́ nínú ìrun. Torí pé ó ti wọ́pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí wa àti àwọn mùsọ́lá wa tí a ti máa ń kírun, gbogbo àwọn máa sọ pé sáfù dídí, pé ká tò sáfù, ká tò sáfù wa dáadáa. So a máa rí àwọn mọ́sálásí míì tó já sí pé ìlà ni wọ́n fà kalẹ̀ pé kẹsẹ̀ wa kó má kọjá bí ìlà náà. So eléyìí ìgbìyànjú ni kọ́lọ́ba àlekẹ́ọ́lá kó bá san gbogbo àwọn tí wọ́n ṣe irú ìgbìyànjú báyìí, kó bá san wọ́n lẹ́san. Lára àwọn ẹ̀rí tí wáyé, ẹ̀rí tí ń bẹ lórí pé ká tò sáfù dáadáa, tó sì jẹ́ pé mùsùlùmí a gbọ́dọ̀ tò sáfù wa kọ́tọ́ nígbà tí a bá fẹ́ kírun, a fẹ́ kí jàmáà. Torí Ànábì sallallahu alaihi wasallam, àwọn ahadith tó wá lórí ilé ó pọ̀ gan. So lára àwọn ahadith tí a rí lórí rẹ̀ náà ni ahadith kan tí Anas ibn Malik radiyallahu anhu tó gbà wá. Ó ní Ànábì sallallahu alaihi wasallam ní sawu sufufakum fa inna taswiyata sufufi min tamami salah, wa fi riwayatin min iqamati salah, rawahu al-Bukhari wa Muslim. Ó ní Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé ẹ tò sáfù yín déédéé, ẹ jẹ́ kí sáfù yín kó tọ́, torí pé kí sáfù ó tọ́ lára èyí tí ó mú kí ìrun ó pé ni, lára tí ó jẹ́ kí ìrun ó pé ni. Lára àwọn ahadith tó wà lórí ilé náà ni ahadith kan náà tí Ibn Mas'ud radiyallahu anhu tó gbà wá. Ó ní Ànábì sallallahu alaihi wasallam, ó ní a máa fọwọ́ pa èjìká àwọn lórí irun nígbà táwọn bá tó sáfù, yóò máa fọwọ́ pa èjìká àwọn pé kẹ́ jẹ́ kí èjìká yín ó tó dáadáa. Tí tó bá ti wá sí bẹ́ẹ̀ tàn níbi yóò wá sọ yìí pé istawu wala takhtalifu fatakhtalifa qulubukum. Ó ní ẹ dúró dáadáa, ẹ dúró dáńtọ́, ẹ dúró déédéé, ẹ jẹ́ kí sáfù yín ó tọ́, kẹ́ má sì yẹpẹ, má dùn yẹpẹyẹpẹ, kọ́kàn yín náà má bàa sí yapa níbi ìrun tẹ̀ ń kí. So ó túmọ̀ sí pé Muslim ló gba hadith eléyìí wá. So àwọn ahadith tó wá lórí kí sáfù kó dúró déédéé ó pọ̀ gan. So lára àwọn ahadith láti sọ fúnra wa. Ṣùgbọ́n kí sáfù dúró déédéé ni, báwo wá ni sáfù ṣe dúró déédéé? Báwo ni sáfù ṣe dúró déédéé? Ṣé pẹ̀lú àwọn ọmọ níka ẹsẹ̀ ni, àwọn ọmọ ìka ẹsẹ̀ wa la máa wò ni láti mọ̀ pé sáfù ti dúró déédéé, àbí ibo la máa wò, àbí gìgísẹ̀ la máa wò tá fi mọ̀ pé sáfù ti dúró déédéé? Lérí lára àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí a máa ń kó tá à ń kó sí ní àwọn mọ́ṣáláṣí wa, Àti níbi àwọn mùsọ́lá wa tá a ti máa kírun. Aláwọ̀kọ́ náà, àfọwà Nu'man ibn Bashir àti Anas ibn Malik, wọ́n gba hadithu kan wá látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam pé anabi sọ yìí pé sawwu sufufakum fa inni arakum min wara'i dhahri. Àná anabi ní ẹ tó sáfù yín dáadáa, torí pé mò ń wò yín láti ẹ̀yìn mi, mò ń rí yín látẹ̀yìn mi, so ẹ tó sáfù yín dáadáa. Àfàwà Anas wọn ní àwọn rí i pé àwọn kan nú àwọn bí ànàbí sì sọ̀rọ̀, ìgbà tánàbí sọ̀rọ̀ ń ta, àwọn kan nú àwọn wọ́n bẹ̀rẹ̀ sí ní fi yulziku káàbàhù bí káàbí sọ yulsiku mankibahu bí mankibi sahibihi, pé àwọn rí àwọn kan nú àwọn wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èjìká wọn kó ẹnìkejì rẹ̀. Bákan náà, wa qadamahu bí qadamihi. Àfáà Nu'man ibn Bashir àwọn ní fara'aytu ar-rajula yulsiku mankibahu bi mankibi sahibihi, pé àwọn rí àwọn kan tó ṣe pé yóò máa fi èjìká rẹ̀, yóò máa fi kan èjìká ẹnìkejì rẹ̀, wa rukbatahu bi rukbati sahibihi, yóò sì fi orúnkún rẹ̀, yóò fi kan orúnkún ẹnìkejì rẹ̀. Ìyẹn níbi nígbà tó bá tó sáfù ni o. Bákan náà, wa ka'bahu bi ka'bihi, yóò fi kókósẹ̀ rẹ̀, yóò fi kan kókósẹ̀ tẹnìkejì, tó fi já sí pé sáfù yóò fi tó dáadáa. Àwọn náà tá a bá wá fẹ́ wò, ká wá wò láàrin pé a fa ìlà síwájú, a ní pé bẹ́ẹ̀ ni kí ọmọ kásẹ̀ wa kọ́ máa dé, especially àtàǹpàkò pé ní kọ́ máa dé, àbí àwọn míì wọ́n ní ká fi ọmọ dín wa ká fi kóra wọn. A rí i pé pẹ̀lú eléyìí sáfù ò lè tò, sáfù ò lè tọ́ lórí irun, sáfù yẹn kò lè straight bó sì yẹ kó níbàámu sí bó sì yẹ kó wà. Torí pé n tí òfin ní rí bẹ́ẹ̀ ni pé ẹni tẹ́sẹ̀ rẹ̀ gùn, torí pé ọ̀nà ọ̀bọ̀dà bákan náà, ẹni ẹsẹ̀ rẹ̀ gùn òun ó wà lẹ́yìn ju ẹni tẹ́sẹ̀ rẹ̀ kéré lọ. Ẹni tẹ́sẹ̀ rẹ̀ kéré àtẹni tẹ́sẹ̀ rẹ̀ gùn wọ́n sì fẹ́ jọ tó sáàmà. Ẹni tẹ́sẹ̀ rẹ̀ kéré yẹn, tó tẹ́sẹ̀ rẹ̀ ògùn tí ó kéré, òun ó sùn síwájú. A rí pé sáfù yẹn padà ní kò ní straight bó sì yẹ kó wà, torí pé ẹni ẹsẹ̀ rẹ̀ gùn ẹ̀yìn ló wọ́n wà. Àwọn ọmọ kásẹ̀ láti sọ pé ká fi torí láì, ó túmọ̀ sí pé ká fa ìlà kalẹ̀ ní mọ́ṣáláṣí tá à ń fa ìlà yẹn kò bá mu, so kò ní jẹ́ kí sáfù kó tọ́, kò ní jẹ́ kí sáfù. Ṣùgbọ́n ẹni tí a ṣe i'tibar al-mu'tabaru fi taswiyati sufuf, òun náà ni ìta máa wò nígbà tá a bá fẹ́ tó sáfù wa, òun náà ni kíni a máa wo èjìká àti al-aq'ub. So èjìká wa àti àwọn kókósẹ̀ wa ńlá máa wò. Á fi kókósẹ̀ kanra wọn, á jẹ́ kí kókósẹ̀ yẹn ó kanra wọn bákan náà àti èjìká ní orí irun. Tá a bá ṣe léyìí, àtẹnitẹ́sẹ̀ rẹ̀ kéré, àtẹnitẹ́sẹ̀ rẹ̀ tóbi, á rí pé gbogbo wọn wọ́n jọ wà ní láì kan náà, wọ́n jọ wà ní orí sáfù kan náà, tó ṣe pé yóò sì straight dáadáa, yóò wà níbàámu bí súnà ṣe fẹ́ kó rí. So eléyìí òun náà ní nǹkan tá a máa wò nígbà tí a bá fẹ́ tó sáfù wa, torí pé sáfù títò sáfù lórí ìrun, so lára pé àti lára ìrun náà ni, lára pa ti wà lórí ìrun náà ni. So kí sáfù ó dá kọ́kọ́ tọ́. So ẹ torí pé a rí ẹ̀rí tánàbí sọ̀rọ̀ sẹ́lá sọ pé ká tó sáfù yín dáadáa, ká mójútó sáfù, kí sáfù wá tọ́, àbíkọ́ má jà sí pé ọlọ́ọ̀bà àlekẹ́ọ́lá yóò jẹ́ kí ọkàn wa kọ́lọ́ọ̀bà kọ́ má jẹ́ kọ́kàn wa dàrú ní orí ìrun. So pẹ̀lú eléyìí, kọ́lọ́ọ̀bà àlekẹ́ọ́lá kí ó lékún ìgbìyànjú wa, kó sì gbà ní ọwọ́ wa. So àti àwa tá a sì gbìyànjú lórí pé bí ká máa rí pé ká fa ìlà kalẹ̀ ká ẹsẹ̀ wa tó síbẹ̀ pẹ̀lú bí àníyàn wa ṣe rí ni kọ́lọ́ọ̀bà kó gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àṣìṣe ń bẹ́ńbẹ́ sáfù ìtawò níbi sáfù tá a bá fẹ́ kírun ni pé a wò èjìká wa so tọ́ bákan náà àti kókósẹ̀ wa so rí bákan náà. Tí kókósẹ̀ bá ti kanra wọn, tí èjìká náà bá kanra wọn, so kò ní sí ìpàsípayọ níbi sáfù tá a bá tó mọ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé ọmọ kásẹ̀ la bá ń wò, ẹni ẹsẹ̀ rẹ̀ bá kúrú, òun ó gùn, yọ yọ wájú, yọ tayọ sáfù. Àwa tẹ́sẹ̀ wá gùn, àwọ̀ wà sẹ́yìn, so sáfù yóò ní straight. So kọ́lọ́ba àdékẹ́ọ́lá kí yọ gbà ní ìjọsìn fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Bí a sì máa ṣe lásì ń sí kọ́lọ́n bàdákùn kọ́ba àgbàjú bẹ́ẹ̀ lọ. La hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.